Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí ti gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti kọ̀mínú nípa ti bí ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà bí kò ṣe ní ìtumọ̀ lásìkò tí nǹkan wọn gógó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹwa Àbújá ló ti ṣe ìlérí wípé kò ní sí ìwà fún àwọn ọ̀daràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Adamawa ni wọ́n ti ṣe ìlànà ètò kan láti fi òpin sí ìjà láàrin àwọn darandaran àti àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ náà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ló ti yọ̀ǹda dúkìá ilẹ̀ Yorùbá fún ìjọba àpapọ̀. Bákan náà ní ilé ẹjọ́ gíga, ilé ẹjọ́ májísírèètì tó fìdí kalẹ̀ sí ìlú Ìbàdàn ni wọ́n ti rán èèyàn méjì lọ sí ọgbà àtúnwàṣe látàrí bí wọ́n ṣe ṣekú pa ẹnìkan. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà ó ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù kan léde tí wọ́n yóò máa kópa níbi ìdíje WAFUB. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe ààrẹ gbogbogbò fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà Joe Ajaero ló ti fi ọjọ́ Ìṣẹ́gun àná sọ di mímọ̀ wípé àwọn ṣì ń kojú àwọn ìṣòro kan lọ́lọ́kan-ò-jọ̀kan láti ọ̀dọ̀ àwọn gómìnà tí wọ́n ń lọ́ra láti san owó òṣìṣẹ́ tó kéré jù ní orílẹ̀‐èdè Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ wípé owó náà kò ní ìtumọ̀ lásìkò yìí, lásìkò tí gbogbo nǹkan wọ́n gógó ní orílẹ̀‐èdè Nàìjíríà. Joe Ajaero ló kọminú yìí nígbà tó mẹ́nu bà ọ̀rọ̀ bí owó oúnjẹ àti àwọn nǹkan mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe gbé owó léré. Ó sọ ọ́ di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó ní ṣe pẹ̀lú àwọn ìgbìmọ̀ ọ̀dọ́ tí wọ́n jẹ́ ti òṣìṣẹ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà tó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ ọ́ di mímọ̀ wípé àwọn kò ní fi ọwọ́ bo àwọn nǹkan kan mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà bí kò ṣe pé kí àwọn sọ̀rọ̀ sí ìta, àti wípé àwọn olówó ni wọ́n ń lówó sí nígbà tí àwọn mẹ̀kúnnù ń jẹ̀yà látàrí àwọn ohun tí wọ́n fi wọ́n ṣe. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé àpò ìrẹsì ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti gbé owó lérí. Bákan náà, ìrìn àjò ìgbòkègbodò ni ó ti gbé owó lérí lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí ó jẹ́ kí owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà kò ní ìtumọ̀ lásìkò yìí, èyí tó fi mẹ́nuba ọ̀rọ̀ bí àwọn gómìnà gan tó ṣe ń lọ́ra láti san àwọn owó yìí fún àwọn òṣìṣẹ́. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹwa Àbújá Nyesom Wike òun ló ti kéde rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun pé àwọn ti ní lọ́kàn gẹ́gẹ́ bí èròǹgbà láti tẹ̀síwájú nípa ìgbìyànjú àwọn láti gbógun ti àwọn oníwà ọ̀daràn ní ìlú Àbújá. Nyesom Wike ẹni tó sọ eléyìí di mímọ̀ lásìkò tó lọ sí aṣọ lójú eégún ojú ọ̀nà márosẹ̀ ìlú Àbújá sí Lọ́kọ́jà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun gbóríyìn fún àwọn àjọ elétò ààbò fún ìgbìyànjú wọn láti rí pé ètò ààbò ní olúùlú lẹwa Àbújá orí ẹsẹ̀ múlẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé òun fi ṣe ìlérí wípé òun kò ní jẹ́ kí àwọn agbésùnmọ̀mí náà rí imú mí ní olúùlú lẹwa Àbújá, pàápàá jùlọ ní àsìkò December yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ lákòótán ló dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àjọ elétò ààbò fún ìgbìyànjú wọn. Ìjọba ìpínlẹ̀ Adamawa ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan láti fi òpin sí aáwọ̀ ìjà tí ó máa ń wáyé lóòrèkóòrè láàrin àwọn darandaran Fúlàní àti àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ náà. Eléyìí ló jẹyọ lẹ́yìn ìpàdé ètò ààbò kan èyí tí wọ́n ṣe ní ọjọ́ Ìṣẹ́gun àná ní olúùlú ìpínlẹ̀ Adamawa tí ń ṣe Yola. Ẹni tí ń ṣe akọ̀wé àgbà sí ìjọba Adamawa Awal Tukur ló sọ dímọ̀ fún àwọn oníròyìn wípé lẹ́yìn ìpàdé náà ni àwọn ríru eléyìí gbé ṣe. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí láti fi òpin sí ọ̀rọ̀ ìjà èyí tí ó ń wáyé láàrin àwọn Fúlàní darandaran àti àwọn àgbẹ̀ ní ìlú náà.
Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ wípé àwọn tún ní lọ́kàn láti ṣe ìpàdé fún àwọn ẹni tí wọ́n jẹ́ ọba àti olórí ìlú láti lè mọ ohun tí wọ́n gbé dání gẹ́gẹ́ bí ojúṣe wọn ní àárín ìlú. Bákan náà ló sọ di mímọ̀ lákòótán ní pé gbogbo eléyìí tí àwọn ṣe òun ni láti yànnàná àwọn nǹkan kan tí ìjọba ń ṣe lábẹ́lẹ̀ láti fi òpin sí ìjà aáwọ̀ àwọn àgbẹ̀ àti àwọn darandaran Fúlàní. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè òun ni ó ti sọ di mímọ̀ nígbà tó ṣe aṣọ lójú eékún àwọn ìjàmbá kan èyí tí ó farasin àti àwọn ẹranko tí wọ́n jẹ́ ẹranko búburú tí wọ́n ń ṣe ní àwọn agbègbè kan tí wọ́n pè ní Igbó Ọba tó wà ní ìjọba ìbílẹ̀ Ìwó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe wá lọ ní gómìnà yìí fi ọgbọ́n yọ̀ǹda ohun tí ó jẹ́ dúkìá ilẹ̀ Yorùbá yìí tí ń ṣe igbó yìí fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Adeleke ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lásìkò tí ó ń yọ̀ǹda gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ igbó náà fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ọ́fíìsì rẹ̀ ní Àbèrè ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti kàn sí àwọn ènìyàn kan tí wọ́n lè fi inú igbó náà ṣe bí ohun ìṣẹ̀ǹbáyé ní ọdún 2021, ṣùgbọ́n ìbéèrè àwọn yìí ni àwọn kò tíì rí ìdáhùn sí. Èyí ló jẹ́ kí àwọn gbìyànjú láti yọ̀ǹda igbó ọba yìí fún gbogbo àwọn èèyàn tí wọ́n lè tọ́jú rẹ̀ dáadáa, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Àwọn méjì ní ilé-ẹjọ́ májísrèétì tó fìdí kalẹ̀ sí Ìyágànkú ìlú Ìbàdàn lọ́jọ́ Ìṣẹ́gun ti ní kí wọ́n lọ dájókòó sí ọgbà àtúnwàṣe. Àwọn tí orúkọ wọn jẹ́ Ṣèyí Díẹ̀kọ́lá àti Ṣíwẹ́ Èsè látàrí pé wọ́n fi ẹ̀sùn ìpànìyàn kàn wọ́n. Wọ́n ní àwọn méjèèjì yìí ni wọ́n jẹ́ ẹnìkan tí wọ́n mú dé ilé ẹjọ́ lánàá tí wọ́n sì rí pé wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí. Ẹni tí ń ṣe adájọ́ májísrèétì náà, arábìnrin Ọlásìnmíbọ̀ Sànúsí, ní kò gba ẹ̀bẹ̀ àwọn méjèèjì yìí. Níbẹ̀ ló ti wá pa á láṣẹ wípé kí wọ́n dá àwọn méjèèjì yìí padà sí ọgbà àtúnwàṣe nígbà tó sún ẹjọ́ náà sí ọjọ́ 18 oṣù kejì ọdún 2025. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, wọ́n ní àwọn méjèèjì yìí ni wọ́n lẹ̀dí àpò pọ̀ láti ṣekú pa ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Kazeem lẹ́yìn tí wọ́n nígbà tí wọ́n yìnbọn fún un níbi orí wọn. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà wípé irúfẹ́ ìwà yìí ló ní ìjìyà ẹ̀ṣẹ̀ lábẹ́ òfin. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá àgbà fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, under 17, àwọn obìnrin, Bankole Olówókéré ló ti yan àwọn agbábọ́ọ̀lù kan lọ́lọ́kan-ò-jọ̀kan láti lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje tí ó jẹ́ ti ilẹ̀ adúláwọ̀ WAFU B Under 17 Girls World Cup èyí tí yóò máa gbìnàyà ní ọjọ́ bọ̀ ọ̀la. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn agbábọ́ọ̀lù bíi aṣọ́lé Christiana Uzoma, defender ẹ̀yẹn tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn Taiwo Adégòkè àti Ayọ̀mídé Ibrahim, àwọn agbábọ́ọ̀lù ọwọ́ àárín Faridat Abdulwahab àti agbábọ́ọ̀lù ọwọ́ iwájú Peace Effiong àti Mary Lucky ni wọ́n ti kó pọ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n jẹ́ obìnrin tí wọ́n yóò máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos ni wọ́n ti kó sínú ìsọ̀rí kejì pẹ̀lú orílẹ̀-èdè bíi Niger Republic àti Ivory Coast, nígbà tí orílẹ̀-èdè olùgbàlejò Ghana wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Benin Republic ní ìsọ̀rí kìíní. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Burkina Faso, Togo ni wọ́n ti fà sẹ́yìn níbi ìfẹ́ ìdíje náà láti ìgbà tí wọ́n ti kéde èròǹgbà wọn. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos yìí ni wọ́n dé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, quarter final, níbi ìdíje FIFA Under 17 Women's World Cup èyí tí ó wáyé ní orílẹ̀-èdè Dominican Republic. Bíjó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.